Pẹ̀lú bí owó epo bó ṣe já wálẹ̀ káàkiri àgbáyé, ìyún owó epo pẹntiróòlù àti dísù, tó sì jẹ́ pé káàkiri àwọn orílẹ̀-èdè àgbáyé ìní owó epo ló ti ń já wálẹ̀. Èyí kò rí bẹ́ẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà ò, ṣùgbọ́n tó jẹ́ pé àwọn tí ó ń ta epo pẹntiróòlù wọ́n ti sọ̀rọ̀ lórí ìdí tí owó epo pẹntiróòlù tí ò fi wálẹ̀, tí wọ́n sì jẹ́ kó di mọ̀ wípé kì í ṣe àsìkò yìí ní owó epo pẹntiróòlù àti owó epo dísù àwọn yóò já wálẹ̀ rárá àti rárá. Ẹ rántí wípé ní oṣù díẹ̀ sẹ́yìn ìní owó epo pẹntiróòlù ló lọ sókè kọjá sísọ. Ṣé tẹ́lẹ̀ owó epo pẹntiróòlù lítà kan kò wọ 1,000 náírà lórílẹ̀‐èdè Nàìjíríà, ṣùgbọ́n lóṣù díẹ̀ sẹ́yìn ìní ó máa wọ 1,000 tó sì tó tayọ 1,000. Ohun tó sì fa eléyìí ó ní ogun ti orílẹ̀‐èdè Amẹ́ríkà àti Israel tí wọ́n ń kójà orílẹ̀‐èdè Iran. Ẹ sì rántí wípé wọ́n ń pe odò kan ní Strait of Hormuz, tí ó jẹ́ pé orí ẹ̀ ìní àwọn epo tí wọ́n ń pín káàkiri àgbáyé ìlú máa ń gbà kọjá ìyẹn orí omi náà. Orílẹ̀-èdè Iran inú sì ń ṣàkóso orí omi yìí nígbà tí orílẹ̀-èdè Amẹ́ríkà àti Israel tó sì ti ń gbógun tì wọ́n. Níṣe ni wọ́n máa ti orí omi náà pa, tí wọn kò jẹ́ kí àwọn ọkọ̀ ojú omi tó ń gbé epo kọjá káàkiri àgbáyé kúrò náà kọjá. Gbogbo eléyìí ló jẹ́ kí ọ̀wọ́n gógó epo kó ṣẹlẹ̀ káàkiri àgbáyé, kí wọ́n á fowó lé owó epo, tí owó epo tó sì wọ́n káàkiri gbogbo orílẹ̀-èdè tó wà ní àgbáyé. Ṣáwọn eléyìí náà yọ orílẹ̀-èdè Nàìjíríà sílẹ̀ o. Eléyìí ló jẹ́ kí owó epo fò fẹ̀rẹ̀ kúrò ní 1,000 náírà, tí owó epo náà tó ti lé kọjá sísọ, tó sì jẹ́ pé eléyìí ló jẹ́ kí ọ̀pọ̀ ọmọ Nàìjíríà kó máa pariwo nira, nítorí pé bó epo pẹntiróòlù bá ti wọ́n, gbogbo nǹkan ló máa wọ́n lórílẹ̀-èdè Nàìjíríà. Ara ò ní rokùn, ara ò ní rẹ̀díẹ̀, kódà gbogbo nǹkan ò ní rí bó ṣe yẹ kó máa rí. Eléyìí ló sì yẹ kí àwọn èèyàn máa tún ránṣẹ́ sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó jẹ́ ààrẹ Nàìjíríà àti mínísítà ọ̀rọ̀ epo fún rẹ̀ ìgbé kó wá nǹkan ṣe sí o. Ṣùgbọ́n tó jẹ́ pé èsì tí Tinubu àti iléeṣẹ́ ààrẹ máa ń fọ̀ ni pé ogun Amẹ́ríkà àti Iran ò ní ó ń dá wàhálà lẹ̀. Ṣá o, lẹ́yìn tí Amẹ́ríkà àti Iran tí wọ́n ti jèbùrẹ́ lórí ọ̀rọ̀ ogun náà, tí wọn kò kọlu ara wọn mọ́, tí wọ́n sì ti ṣí orí omi Strait of Hormuz padà, tí àwọn ọkọ̀ ojú omi tó ti ń gbé epo lọ, níṣe ni owó epo ti ń já wálẹ̀ káàkiri àgbáyé, ṣùgbọ́n tí kò rí bẹ́ẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà o. Eléyìí ló sì ń kọ ọ̀pọ̀ ọmọ Nàìjíríà lóminú pé kí ló ń ṣẹlẹ̀ gan-an. Ṣùgbọ́n nínú ọ̀rọ̀ ẹ̀, ààrẹ ẹgbẹ́ àwọn tó ń ṣe àtúntà epo, ìyẹn the president of Petroleum Products Retail Outlet Owners Association of Nigeria, PETROAN, Ọ̀gbẹ́ni Billy Gillis Harris, ó jẹ́ kó di mímọ̀ pé àwọn ò lè jọ̀wọ́ epo wálẹ̀ o. Ó ní nígbà tí owó epo tí ó wọ́n, àwọn ti rí epo rẹpẹtẹ lọ́wọ́n, báwọn bá wá dédé já wálẹ̀, onígbèsè ni àwọn yóò kó sí, tí àwọn ò sì ní jẹ́ irú gbèsè bẹ́ẹ̀. Bákan náà ni agbẹnusọ ẹgbẹ́ àwọn ilé epo tó jẹ́ ta aládàáni, ìyẹn Independent Petroleum Marketers Association of Nigeria, Ọ̀gbẹ́ni Chinedu Kadike, ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ẹgbẹ́ àwọn ò ní ó gba owó ní báǹkì láti yáwó láti ra epo lásìkò tó wọ́n. Ó ní ṣé bí àwọn bá wá ń dédé sọ epo sílẹ̀ ní owó tó dín, onígbèsè ńlá ẹni yóò jẹ́ fáwọn, táwọn ò ní rí gbèsè báǹkì san, tí eléyìí yóò sì jẹ́ káwọn kó gbá sílé.